طلبة العلم المنشغلين. هذا صحيح، ولكن لا يجهل طالب العلم إلى حد لا يجتهد وهكذا. فالله قال الله عز وجل: وما خلقت الجن خلقنا للعبادة. يا إخوان، sọ̀tọ́rí ẹ̀ gbogbo èèyàn pátápátá tẹ́ ẹ bá ti rí i pé ẹ jẹ́ kí n sọ fún wa o, àánú ara mi ṣe mí, wàláì tí wàá náà sì ṣe mí náà, tó tún ṣe mí jọ yẹn. Èyí tá à ń ṣe yìí, à ń ṣàánú ara wa ni o. Ọlọ́run ní yawma yanfa'u as-sadiqina sidquhum. Níjọ́ gbé al-qiyama yanfa'u as-sadiquna sidquhum. Àwọn olódodo yóò ṣe wọ́n ní àǹfààní sidquhum, òdodo wọn tí wọ́n sọ yìí yóò jẹ́ àǹfààní fún wa. Yawma Ọlọ́run ní òdodo wọn yìí yóò jẹ́ àǹfààní fún wọn. Fàídà yàmbàgì ó tọ́ ká tètè ká prepare kalẹ̀, ká prepare kalẹ̀, ká sì máa ṣiṣẹ́ tọ ọjọ́ tí àṣírí. Ẹ dákun torí tọlọ́run. Kéwú ní tí máa ṣe fún yàn ni pé ó sún yàn mọ́ Ọlọ́run. Kéèyàn ọba tí gbé sọ́kàn bẹ́ẹ̀ fún yín ní nǹkan mẹ́ta kan tó yẹ pé wíwá sí hálùkọ̀ yìí kí ní àǹfààní. Kí láǹfààní wíwá sí hálùkọ̀ yìí? Náà kí la lè kà gẹ́gẹ́ bí pé àǹfààní ni pé wọ́n جعلني أتطول. أريد أن أضع هذا ليس Àti àgọ́ ni alábòsí. Àbòsí ìsàdámọ́ èèyàn, àbòsí ìsàdámọ́ èèyàn, èèyàn mú ni. Khalaqtu ibadi hunafa'a kullahum. Èèyàn mú ni, èèyàn bẹ̀rẹ̀ àìmọye àwọn èèyàn tẹ́gbẹ́tẹ́ bá fi ọ̀nà kankan hàn bí ó sì di ti ní mọ̀ wá. Ojú kòkòrò ni Ọlọ́run sọ ọmọ ìṣù yóò kọ shuhha nafsihi fa ulaika humul muflihun. Òun náà ló jẹ́ kó ṣí pọ̀. Ìyá ní iṣu bò mí náà àtọ́lọ́wọ́ wa kọ́ sáàsì pẹ̀lú kò sí lọ́rọ̀ yẹn ni khalas tó kàn bẹ́ẹ̀. Inni haramtu dhulma ala nafsi wa ja'altuhu bainakum harama wala tadhalamu. Ànábì sallallahu alaihi wasallam, man kana indahu mazlamatun li akhihi al-yawm falyatahallalhu al-yawm. Ẹ tó bá ní kankan lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ kan, falyatahallalhu al-yawm, ẹ̀tọ́ àwọn èèyàn tí bẹ lọ́dọ̀ rẹ̀ dá padà. Bẹ lọ́dọ̀ rẹ̀ dá padà, wá bó sì dá padà.
Qabla ya'tiya yawmun, ọjọ́ kan bọ̀, la dirham wala dinar. Wọn ò ní ní kó mú wá tó fi san. Ètò wọn ní kó mú wá, ètò wọn náà wó báyìí tó ní ẹ sì gbá kínní, wọ́n gbà ẹ sì kó kínní, wọ́n kó kò sí wá padà lọ́dà àwẹ̀ rẹ̀. Kí ni àwẹ̀ san ẹjí náà wá tó bá dáa, ó sì sàwọn ẹ̀sà, ó sà fúnra rẹ̀, àwọn tó wá dá wọn tán gbé fún. Ṣé ẹ mọ̀ tí wọ́n tó dáná jọ sí? Àwọn èyí tí ń dán yẹn, àwọn èyí tó rí ṣe tínú rẹ̀ dùn, àwọn èyí tó rí ṣe tínú rẹ̀ dùn. Wọ́n bá sọ subhanahu wa ta'ala. Wọ́n ní wala tattakhidhu fatazilla qadamun ba'da thubutiha. Torí wípé àpẹ́ lọ́dọ̀ àwọn àfáà ní kò bá wa. Pé ríra wa ẹsẹ̀ kan ẹ rí ọba rẹ ní ráìtì tiẹ̀ náà gbà tó pọ̀ ìtọ́ sí lọ. Ó sì bọ̀ nígbà tó dàgbà agbára rẹ̀ ò ká mọ́. Ní àdéhùn tí mo ti bá náà bí ṣe pé eléyìí ní màá ṣe ń wá yí padà ní ṣekú ni o. Ó wá ní ìyá lẹ́tà mọ̀ ṣe fún mi o. Ìjọba náà bí ní kí n ti máa gba báyìí, kí n ti gba kékeré tó ní mọ̀ ṣe o. Àwọn kún bẹ́ẹ̀ yìí sí ni àtà pé àfáàbí tí náà kan ni. Ẹ̀sùn sàn, ká ní kéèyàn tiẹ̀ wá mọ́ ni walaqad kanu ahadu láti bá wọ́n sàdé òfọ́lọ́n pé wọn ní sáà ẹ wá ti wá sábà yìí. Wa kana ahdullahi mas'ula. Lọ́ni àbí nípa àwọn tàbí àdéhùn tàjọ ṣe àbí yọ. Ẹ má jẹ́ kí kankan lè wá fóònù àwọn àdéhùn tá a ṣe pẹ̀lú Ọlọ́run kankan. Bẹ́ẹ̀ ni tá a bá ń ṣàdéhùn pẹ̀lú àwọn èèyàn. Ọ̀kẹ́ mọ́ sáré mọ́ ṣàdéhùn, máa wà mí ní lọ, máa ṣe mí ní ṣe, máa dúró tiẹ̀ mi ní dúró tiẹ̀, máa fún ẹ̀mí ní fún ẹ̀, mẹ́jọ yá. Torí àwọn tó bá ń yára ń bẹ̀ wọ́n ìmójú tó wọ́n mọ kí mọ̀ tí wọ́n sọ. Wọ́n yìí mọ̀, à ń bá wọ́n báyìí wọ́n ní ṣé àfẹnukò síbẹ̀ wá ní bẹ́ẹ̀ ni, á ò gbọ́dọ̀ yí padà. Ó gbọ́dọ̀ yí padà. Ọkùnrin kan lọ fẹ́yàwó, òun àti fámìlì ìyàwó rẹ̀ wá ní problem. Wọ́n aláwọn gba ìyàwó yẹn lọ́wọ́ ẹ̀. Kò tọ́ fún wọn nínú ṣẹ̀ríà, àbí? Kò tó ní sọ́nà làwọn a gbọ́dọ̀ protect personality wọn. A gbọ́dọ̀ make sure pa ṣe àwọn gbìyànjú báyìí báyìí wọ́n sá ní ara nìkan òkè. Àwọn ọ̀dà nìkan ẹ̀rọ àwa ń sọ fọ́kọ, èmi wá ń sọ fọ́kọ. Ó náà ló wọlé sí o. Wọ́n láwọn ti ń béèrè òtàkùn ṣẹ̀ríà. Torí àwọn èèyàn máa ń fẹ́ àwọn fatuwa àgbákò yẹn. Ẹ máa ń fún ìyàwó mi fatuwa. Ọ̀gọ̀rọ̀ rẹ̀ dẹ̀rí, kò kàn fẹ́ ṣàbòsí ẹ̀. Yes, àwọn right kan wà tó lè gbà lọ́wọ́ ẹ̀. Ó jẹ́ kó rí pé bí náà bá ní máa gba tèmi bí mo ti fẹ́ máa gba ìwọ ló padà wọ náà. Kí lọ́lọ́run sọ? Ọ̀rọ̀ ni wọ́n náà wọ́n na mẹ́sàn lẹ́bi àlè yìí náà. Ẹni dáadáa tẹ́ ní kí wọ́n ṣe fẹ́yìn ọkùnrin náà làwọn náà ní kẹ́yìn náà ṣe fáwọn náà padà ó tí wọ́n bá ti ṣẹ́rú. So kò lè correct láì gbogbo obìnrin. Àbí kílẹ̀ mọ́ san? Sàdáàkí àbí sàdákà àbí ẹ̀ sọ sàdáàkí tẹ̀ sọ máa wù kó wá lẹ́rú. Nǹkan gbọ́dọ̀ tí máa ṣe yàn. Ẹrú náà gbé jáde báyìí náà kó má tó kó ẹrù rẹ̀ tẹ̀lé ọ. Ẹrú kọ́ ni ẹ̀ ó fẹ́ sọ dẹrú. Yes, in real sense, ẹ tí wọ́n gbàṣẹ ni. In real sense, ẹ tí wọ́n wá kó má bínú ni. Ìyẹn ò sọ dẹrú.
Táwọn náà bá láwọn olórí kan nílùú wa, àwọn gbàṣẹ́ lọ́wọ́ wọn, àwọn pọ́n wọn lé, kò sọ́wọ́ dẹrú wọn. In real sense. So kẹ́lìmọ̀ ẹrú yẹn ọkọ̀ yọkù bẹ̀rẹ̀. Kò lọ nínú ṣẹ̀ríà. Kò lọ, ó ti lé jù. So in real sense, yóò máa wá ìdùnnú rẹ̀. In real sense, yóò máa dúró tó sọ. In real sense, kò sọ́dẹ̀rú. Kò sọ́dẹ̀rú. Àti misplace àwọn kankan sáàyè nǹkan míì ní kò sọ́dẹ̀rú àpàdà. Tí ó sọ̀rọ̀ rẹ̀, kódà ṣẹ̀ríà fẹ́ káwọn èèyàn kó nu ẹrú dúkẹ́ tó máa dáhùn padà síbẹ̀ lọ. Kò fẹ́ ká fẹ́rù náà, ṣẹ̀ríà fẹ́ káwọn ní dhalika liman khashiya al-anata minkum, ẹni tí ó fẹ́ rú ní níbẹ̀ yẹn, ẹni tó bẹ̀rù kó máa ṣe zina ni, tí ó bá ti bẹ́ẹ̀ wọ́n fẹ́ ẹrú o, ṣe wọ́n ní ẹrú o. Dhalika liman khashiya al-anata minkum, ẹni tí bẹ̀rù kó máa ṣe zina lórí padà á lọ fẹ́ rú o. Tí ó lọ wá wọ́n lọ fẹ́ yàn káwọn fi mọ́tò kó ẹrú rẹ̀ tẹ̀lé ọmọ lẹ́rú. Bẹ̀rù Ọlọ́run ni. Ẹrú báwo? Ẹni tó lè bí ó lè rí ráìtì ẹ̀, tí ó tún bí ọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹrú téèyàn lè tà, wọ́n lọ gbọ̀ngàn. Tẹ́ ẹ bá fẹ́ tíráàpù ẹ lè ta ẹrú pé ah, ó mọ́tò kan kàn lásán ni. 6.5, 6.5. Bọ́ sí bíbá ẹ jàre, bọ́ sí bíbá ẹ. Six, ó lè súnmọ́ tán báyìí. Tí ó sì ta láàárọ̀ là. Kò wá ní ẹrú. Kódà èèyàn gbọ́dọ̀ túbá ní àwọn sọ̀rọ̀ ẹ̀. Ẹrú, ẹrú, ìṣẹ̀rú o. Ó ní ìyá ògbọ́ bọ́lọ́ ṣe sọ ní ẹ bá bẹ̀rù Ọlọ́run, wala hunna mithlu alladhi alayhinna bil ma'ruf. Àmọ́ dáwọ́ kí wọ́n tó bá lọ tó jókòó tí sọ pé my right, my right, Ọlọ́run parí ẹ̀kú wọ́n lè rijali alayhinna. Tó bá lè béèrè báyìí wọ́n lọ padà wọ́n náà o. Because sórí tó bá kàn ní kó máa jókòó kó máa dìde, kó máa jókòó kó máa dìde, ó padà switch off. Ó ní right tó pọ̀. Ọlọ́run sì máa pa wá àtìyàwó wa tí ètí kò lórí tí ń sọ̀rọ̀ báyìí. So ó wà ìyẹn náà dàbí. Ọlọ́run ti mọ̀ báwa àtàwọn ìyàwó wa àlè gbé láéláé pẹ̀lú right me, right me, right me. Àyà kan Ọlọ́run fi ṣàlàyé ẹ̀. Kò sí tó wáyé pé right me, right kò lè lo 1 hour. Kò sí. Fún mi lẹ́gbàá ẹyọ kan, kò sí. Mo ń sọ confidently because yàrá bá mi. Ó lè sọ wọn wá nù gbó kiri gbogbo ẹ̀. Wọ́n tí ń sọ yìí ìṣeré o. Àwọn èèyàn wọ náà gan látara kìíní yìí o. Àìmọ̀ ẹ̀tọ́ àwọn èèyàn. Tó bá dé bá àmẹ̀tọ́ ìyàwó, ìyàwó ló mẹ̀tọ́ wa. Oníkálùkù àwọn ọ̀pẹ máa ra. Tó gbéyàwó rẹ̀ jókòó tó fẹ́ raṣọ fún tó wá ní ọ̀pá mélòó ló máa tó ẹ kíní kankankan tó wá ní akíní kan ọwọ́ ní tó wá fún pin débi pé ọ̀rá kíní kan jẹ́ kíní kan sá kankan tó sì fọ́dún kankan bẹ̀ kò sí. Bó fẹ́ ṣe bá nǹkan yóò lọ lọ́wọ́ gbà àwọn kíní ẹ̀ wọ́n máa búra wọn láàrin ọkọ àti ìyàwó ẹ̀ mọ́ yìí. Jẹ́ lówó wá gbé lọ́kọ́ tó ní bá jẹ́ lówó. Bẹ́ẹ̀ náà ni ọkọ rẹ̀ ní kíní kan wá ní ẹ̀. Ẹ̀ńtẹ́ ẹ̀dà papọ̀ ti jù bẹ́ẹ̀ yẹn lọ, àìgbọ́n tó ní, in tó fún ju nǹkan yẹn lọ, torí kò value ara rẹ̀ tó. Owó tó fẹ́ máa jà sí, in tó fún gangan, ó ju tó fẹ́ máa jà sí lọ, ó kàn mọ́ iye ara rẹ̀ ni. Tó bá mọ iye ara rẹ̀ gan, ó pé, ah, in tí mo fún ju eléyìí tí mo fẹ́ máa jà sí lọ. My own body. Ṣùgbọ́n ní ìsìn àwọn èèyàn ti lose fiqhu taqdir, wọn mọ iye nǹkan, wọn mọ oríṣiríṣi. Òun náà ni máa jẹ́ ó jàǹbá àwọn èèyàn. Wallahi alazim. Ní tí ń sọ yìí nìsín, mo ti ka fiqhul huquq tí máa dẹ́rù bà mí nìsín, ó ti ṣe díẹ̀. Àmì ló mo ti ka, mo ti fi pé it's a big issue. Yay. So hákù ní kìíní, pé hákù ni o, hákù ni o, mọ́ lọ dá padà fún ọ. Àìmọye kò wá sí relationship méjì téèyàn lè gbé láyé tó wá jẹ́ pé hákù, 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 hákù lẹ́fẹ́ mọ́ gbà ẹ̀ ní rí sí. It's not possible. Ìsọ fádùn gbọ́dọ̀ wà. Ó dá gbà náà, kò sí problem. Màá wá gbà náà, wọ́n ṣe gbà náà, ó lè dìgbà báyìí gbà náà, tó bá jẹ́ gbà náà, ó dà mo fún ẹ gbà náà.
Mo mọ̀ ẹgbà náà, mo fún ọdún bàbá ẹgbà náà, kí ló ń ṣe? Ó kọ ọmọ náà lọ. Kì í sì pẹ́ sunkún, ẹ fà mọ́ra, ẹ̀yin náà ní kẹfà mọ́ra. Ti dẹ́rù bá. Ó ṣe ń náwó ẹ̀ gan. So ikhwan, Ọlọ́run ṣe dáadáa fún wa. Lọ́sẹ̀ tó kọjá kí la kà? Láà? Àkà kọ́kọ́. Àkànkà náà. Al-Imam Nawawi ní báàbù ma yaqulu man sami'a al-mu'adhdhina al-muqim wal-muqim. Kí lẹ́n tó bá gbọ́ al-mu'adhdhin, tó bá gbọ́ ẹni tí ń pèrún, kí ni ó sọ? Bẹ́ẹ̀ náà lẹ́n tí ń gbèrún dúró, kí la máa sọ? Alákọ̀ọ́kọ́, yustahabbu an yaqula man sami'a al-mu'adhdhin. Wọ́n ló dá pẹ́pẹ́ tó bá ti gbọ́ àdán, ó sọ pé wal muqima, àtẹntí gbẹ̀rún dó, mithla qawlihi illa fi qawlihi hayya ala salah. Ibi masala tó pọ̀ wọn bẹ̀ ọ́. Masala tó wọn bẹ̀ pọ̀ gan. Alákọ̀ọ́kọ́, a sọ pé kí la máa sọ tá a bá gbọ́ torí àdéhùn. Tẹ́ bá gbọ́ tí wọ́n zínú bá ń pèrò, ẹ̀yin náà sọ tí ń sọ Allahu akbar, Allahu akbar, àwọn náà ni Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, bá sì sọ gẹ́lẹ́ nù. Àmọ́ ṣe rí ashhadu an la ilaha illallah, ọ̀nà méjìlá lè gbà sọ ń tiẹ̀. A lè sọ pé ana kadhalik, ana kadhalik, hadisi Muawiya bin Abi Sufyan fi Sahih al-Bukhari, ana kadhalik, èmi náà sọ bẹ́ẹ̀. A sì lọ sọ pé ká sọ gẹ́lẹ́ bí sọ ashhadu anna Muhammadan Rasulullah. A lè sọ pé ana kadhalik, a sì lè sọ pé kí ni ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salah, kí la sọ? La hawla, kama jaa fi Sahih Bukhari, la hawla wala quwwata illa billah. Hayya ala salah, nafs shay. Hayya ala al-falah, nafs shay. Hayya ala al-falah. Allahu akbar. Aswa. La ilaha illallah. Aswa àwọn yẹn sábà sọ la ilaha illallah. Wa qulu mithla ma yaqulu al-mu'adhdhin. Faqad qala al-mu'adhdhin la ilaha illallah wa la budda min aw yustahabbu la ilaha illallah. Àwọn ní la ilaha illallah. Lẹ́yìn láwọn aṣọ gbọ́n tán ni a sọ lẹ́yìn kátó wá sọ àwọn ládàá tó wà mẹ́. But masala aláwọ̀kọ́ ni pé ẹni tí ń pè ẹ̀rùn sóná sọ sóná gbọ́ra rẹ̀. Àríran àwọn àfáà gẹ́gẹ́ bí Al-Isnawi rahimahullah, Abu Muhammad al-Isnawi, aw al-Isnawi rahimahullah, wọ́n ní yóò sọ nínú Tamhid. Wọ́n gẹ́gẹ́ bí Ibn Allan ṣe kó tẹ̀ látọ̀dọ̀ wọn pé àwọn kan ní yóò sọ sí wàá sọ kò ní sọ, kò sẹ́rì tó ní òun ó sọ. Fahuwa al-mu'adhdhin, òun ti sọ rẹ̀ ní káyọ̀ tí ẹ̀kú àbí kó mọ́ surprise wa tá a bá rí àwọn àfáà gẹ́gẹ́ bí àrínú àwọn àfáà náà tó kọ tíra odidi tíra lérí ẹ̀, ó ṣe fraud. Ibn Allan mention rẹ̀ nínú Futuhat Rabbaniyya rahimahullah. Yà yẹ sọ.
So àwọn nǹkan wọ̀nyí nǹkan ńlá ni. As-Samhudi, náà As-Samhudi, Abul Hasan As-Samhudi nínú Futuhat Rabbaniyya. Ẹ jẹ́ n sọ àǹfààní kan fún wa nínú tírà Samhudi rahimahullah. Abul Hasan àbí Abul Hussein. Wọ́n wà nínú ẹni tó kọ tírà nípa Asma'u al-Madina, orúkọ tí ìlú Ànábì jẹ́ Madina. Orúkọ mélòó la mọ̀ tí ìlú Ànábì jẹ́? Àwọn èèyàn mọ̀ dáadáa. Ọ̀yá, Yathrib. Ń jẹ́ Yathrib àbí? Torípọ́lọ́ ń dákọ̀ rẹ̀ nínú Kùránì. Ya ahla Yathrib la muqama lakum farji'u. Ọ̀yá. Ẹ́ Tayyiba. Àhá. Munawwara sífà ni. Sífà ni pé à ń fi sọ pé almadinatu, almadinatu almunawwara. Bọ̀ táwọn kan ní sọ almunawwara ẹ̀ só lẹ́rìí. Ní tiẹ̀ gbogbo ẹni tán sọ yìí, mo rántí ẹ̀rí rẹ̀ só àlèpé ní bẹ́ẹ̀. Bọ̀tẹ̀ jẹ́ àgbà náà. Náà, Darul Hijra, ilẹ̀ rí ẹ̀. Ẹ̀rí rẹ̀ dùn gan, hadith Bukhari ni. Abdurrahman bin Awf radiyallahu anhu, ó láwà ní hajj àti dé Mùnà. Ó wọ́n rí wá báwọn ẹ̀sẹ̀ sí yọ́bọ̀ ìbọn wọ́n sọ̀rọ̀ kan ọ̀rọ̀ yẹn bí wọ́n ronú gan. Ó pè wọ́n kó láàrin wọn pé kí ló tẹ́ ṣe báyìí? Wọ́n pẹ̀ wọ́n ṣe bí ọdún. Àwọn ibẹ̀ bí Ọlọ́run yọ wá ń bẹ. Ó ní wọ́n ń bẹ ń bẹ o. Wọ́n tá a bá ti dé Darul Hijrati was Sunnah. Ó wá pé Madina ní kíni o? Darul Hijrati was Sunnah. Arúkọ rẹ̀ náà Darul Hijra. Allah. Ọlọ́run sọ pé alam takun ardullahi wasi'a fa tuhajiru fiha. Lára ń dárí pé alladhina tabawwa'u kàtírà àwọn Ṣàfi'íyà, ẹ̀rí pé òpínlẹ̀ wa yóò máa sábà lọ bí Ṣàfi'íyà bí ṣe máa ń sí ìyànà tó bá ń kà lọ́wọ́ gbà náà. Mo rántí gbà kan gbogbo àwọn àlàkọ́ta kàkọ́ tíra àwọn Hanabila ni. So bí Hanabila nínú yóò sì máa ṣe. Èèyàn nice bí àwọn Hanabila náà. Rahmatullah. Ta ló ṣe ọ́? Wọn ò nice ni. Subhanallah. Ẹ̀rẹ́ tẹ̀lé Zamakhshari bẹ́ẹ̀ ni ọ́. Ẹ ṣọ́ra yín o. Ahlul khair. Mashallah. Ahlul khair. Ẹ fà yí question rẹ̀. Orí àwọn ìfẹ́ dúró báyìí. Ẹ jẹ́ ká kàn dúró lórí pé Mu'adhdhin kò ní sọ. Lóòótọ́ ara wọn kan tó sọ pé bóyá yóò sọ gẹ́gẹ́ bí Al-Isnawi nínú At-Tamhid fi takhrij al-furu' ala al-usul. Bẹ́ẹ̀ náà ni As-Samhudi, Ibn Allan kó ti àwọn méjèèjì. Àwọn tíra wọn, mashallah. Ìkan wà tí mo used to bẹ̀ tẹ́lẹ̀. Tíra Al-Isnawi, mashallah. Abu Muhammad Al-Isnawi. Torí pẹ̀lú kaníkọ́ khayran wallahu alam. So, kò ní sọ, mu'adhdhin ò ní sọ tàn sọ. Àwọn ó sọ, tábá débi hayya ala salah, àti la hawla, hadisi Bukhari ni la shakka fi, la hawla wala quwwata illa billah. Àti wá sí hayya ala falah, sí la hawla wala quwwata, qad qama. Allahu akbar, Allahu akbar, àtúntò sọ la ilaha illallah. Àmọ́ níbi ìkọ́mọ̀ ńkọ́ khilaf. Wọ́n ní sáà yóò sọ níbi ìkọ́mọ̀ náà gẹ́gẹ́ bí ọmọ náà wíṣe wọ́n bí àwọn mí ò gbá ọ̀. Nǹkan méjì ni wọ́n sì lò. Àwọn tó gbà sọ pé àdánù, Ànábì ní bainal adhanai, láàrin àdánù méjì, dùwà tí a bá ṣe ń bẹ̀ mustajab, Ọlọ́run gbà. Ó wá pé ìkọ́mọ̀ náà ní kíni? Àdán. So idha sami'tum al-mu'adhdhin, ó kó náà sínú tàwọn ọgbà Allahu akbar, Allahu akbar. Ashhadu an la, bẹ̀rẹ̀ láàánú wọn sọ pé Allahu akbar. Ashhadu an la ilaha illa, ashhadu anna.
Èmi kódà ìtí ìdọ́dọ̀ náà wí mo sọ pé ibi tí náà wí ọlọ́rin nǹkan méjì ló jẹ́ ibi tí náà wí ọlọ́rin rahimahullah ta'ala, àmọ́ sọ yẹn jọ́ mi bọ́tà wọn kan lọ́bẹ̀, ó sì pọ̀ lọ́dọ̀ àwọn màlìkíyà tí wọ́n lọ́bẹ̀ rahimahullah, but a sọ pé gbogbo màlìkíyà ọ̀ a sọ yé bá wọn tó tí wọ́n lọ́bẹ̀ pé ṣáwà sọ àtúnwọ́n sọ níbi kọ́mọ náà. Allahu ta'ala alam. Ẹ̀rí tí wọ́n ní wípé law kana, tó ẹ pa sọ ní lanukila ilayna, mo bá gbà pé sàbí kan sọ bẹ́ẹ̀. Allahu alam. Opinion Imam Nawawi ni pé a sọ ẹ máa ń ṣe ìkọ́mọ̀. Al-amru fi dhalika wasi', Ọlọ́run kó gbà níjọsìn fún wa. Sísọ rẹ̀ nǹkan ńlá ni. Ìmáàmù ó yẹ ká sọ pé sọ Shu'ba bin Hajjaj lọ́sẹ̀ tí ń bọ̀ inshallah. Al-Imam Shu'ba bin Hajjaj lórí irú àwọn kan báyìí wọ́n dáàmú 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 lórí pé ah, sáwọn hadith báyìí fi sẹ̀rìn lẹ̀. Ah, Shu'ba bin Hajjaj, Abu Bistam, ọlọ́mọba kẹwọn. Gbàtán wá parí ìrìn àjò yẹn tán, wọ́n ní wallahi law sahha hadha al-hadith, ká ní hadith yìí ká ló fẹsẹ̀ rinlẹ̀ ni, lakana ahabba ilayya min mali wa ahli. Hadith pé tàbá sàlù àlátàkà sí ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu, tàbá ṣe tàbá kí náà ní ó ṣẹlẹ̀, futihat lahu abwabu jannati thamaniya. Ṣùgbọ́n wa wá hadith yẹn lọ, ẹ tó kọ́kọ́ kó ti hadith yẹn fún Abul Warith Nasr bin Hammad, ó kó tẹ̀lé látọ̀dọ̀ Abi Ishaq Sabi, Abdullah bin Atta, Atta bin Abdullah, Abdullah bin Atta an Uqbah bin Amir. Ó wá bí gbogbo wọn pé sógbọ́ sógbọ́, ó sì rìn wọn ní Sa'd bin Ibrahim wọn bẹ olùdó Sa'd bin Ibrahim akínníkà títí tí tó fi pé èèyàn mẹ́rin wọ́n gé kó nù sinadẹ̀. So àwọn afọ àwọn wá àwọn àdìs tó bá lè fẹsẹ̀ rìn lẹ́ni yóò dá fún wa. Allahu a'lam. So ìbéèrè wọn ní ju mẹ́ta lọ. Gbọ́wọ́ tó wà lókè yìí tó jù bẹ́ẹ̀ lọ. Tẹ́bá tó wá promise pé ọkọ̀ kan là béèrè, kò sì ní pẹ́, kò ní sí ẹjọ́ kankan. Máa la ọ̀ka sásádé ò méjì náà ẹ choose nínú méjèèjì ó lẹ́fẹ́ sẹ́yọ̀ kan lẹ́sùn ẹ lọ bí mí ní ẹ̀ létà. Àgbẹ̀ class kí làwọn ilé wa fẹ́ béèrè now one iye tọ́wọ́ bí bá ká ní ọ̀ aláìsí now lẹ́ni wọ́n ní alqadhu laysa madha laysa bi ghibatin fi sittati mutazallimin wa mu'arrifin wa muhadhdhirin wal mudhhiru fisqan wa mustaftin wa man hadhara bid'atahu kama ìmọ̀nà wa man talaba lahu. Gbogbo tí wá jẹ́ gíbà, gbogbo tí ìyàwó sọ nípa ọmọ ìyá rẹ̀ tó bá rí bẹ́ẹ̀ gíbà ni, ó rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀ gbọ̀tá ni, ó sí láìdá. Ọmọ ìyá yẹn ò fẹ́ràn kí èèyàn máa sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ó jẹ́ àlè rí. Six cases kama qala Nawawi, in six cases, nǹkan mẹ́fà ló lè yọ kó gbogbo ẹ̀ ló lẹ́rìí. Ó ní al-qadhu laysa bi ghibatin fi sittati, in tó sọ nípa ọmọ ìyá rẹ̀ tí ò dáyàn kì í ṣe gíbà ní ọ̀nà mẹ́fà. Mutazallim, ẹni tó ṣàbòsí ẹ̀ tó wá ké síta, ó sọ kó ṣàbòsí ẹ̀. Mustafti, ẹni tó fẹ́ béèrè question, ẹ dákun. Man azhara bid'atahu, ẹni tó ń fi wá gbìyàn pamọ́. Mu'arrifin, ẹni tó fẹ́ júwe ẹnìkan, ó wá júwe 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 wọn àmọ́ wá ní àtẹ́sẹ̀ dùn yẹn, kì í ṣe pé kọ́sù yẹ̀yẹ́ ló fẹ́ ṣe, ẹni ò ní ìmọ̀ tó bá sọ bẹ́ẹ̀. Mu'arrifin wa muhadhdhirin, ẹni tó fẹ́ kọ̀ fáwọn èèyàn pé lágbájá gbá èmi, mọ́jì ó gbá o, ó tún wá bá ọ̀nà tí ń sọ fún wọn pé à fi 100,000 sí kìíní kan, ó wá ó yóò gbà ọ́, ó ní yóò gbà, because muhadhdhir, àbí ẹ tó kó sí bídíà kan tó máa kó ní bídíà ni. Eléyìí sì di fìtínà láwùjọ tiwa o.
Bídíà gangan là ń sọ, kìí sáwọn film trip bídíà ìwé tí wọ́n ń gbọ́ yẹn, film trip bídíà. Ní yóò kàn wọ́ọ̀kì bídíà fẹ́ nìkan pé yóò sàgbọ́dọ̀ kó sí náà ní kìí ṣe bídíà báyọ̀. Bídíà tó bá tilẹ̀ mú yàmà pẹ̀lú àwọn Sheikh Abu Nasir bídíà rádaràdà ni ó ti di káwé. Ìmọ̀ wíwí ọlọ́pọ̀ aṣọ wọn àti gbogbo àwọn tó jọ wọn náà tó kí ní ìyàwó. Kíyàn ní kí sá Abubakar ló wà ní pẹ̀lú ànàbí bídíà gẹ́gẹ́ rò tí ń forí gbá kúrú gan lọ́wọ́ jò débẹ̀ fún bí tó bá ní mọ̀tẹ́lì mọ̀tẹ́lì nù. Ẹ̀tíkẹ́ ẹ̀tí báwọn àwọn sálàmù sí rí tó yẹ pé ẹni tó wíkì lọ́pọlọ kò lè dínà ẹ̀. Nítorí sọ ní kí sí kí wọ́n máa wáyà kiri pé ẹ̀gbọ́n ṣe wọ̀ ẹ̀yìn ẹ̀rẹ́rin pẹ̀lú bídíà ẹ fẹ́ máa dìmọ́ bídíà o. Ìfẹ́ orúkọ àwọn jagunjagun ẹ̀. Èèyàn ní kìí ṣe Abubakar ẹ̀rí kó clear sí gbogbo ẹ̀ pé irú level tí wọ́n máa ń padà dé ti hàn. Ah! Kò tó wá yọ pé ń rú ẹlẹ́yìn. Wọ́n ní àfífù ni, àfífù kọ́, jẹ̀rí ni, aléyìn tó kó sí ìbá bá ńlá bídà ẹ̀ tún wá rí pé mọ̀ánìdù ni. Sẹ́gẹ̀tẹ̀ báyìí, mọ̀ánì kìí ṣe tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ kan dàrú mọ́ lọ́wọ́ ọ̀rọ̀ kan pé òdodo ẹ̀sìn náà ló fẹ́ sọ. Ó kàn wá wò pé ìmọ̀ ló wá bí níbẹ̀, ìmọ̀ kọ́ lélẹ̀, ìmọ̀ ni. Ìmọ̀ kọ́ hàn dáradára ní máa gbéyàn débi, kò sí nǹkan míì ju rádaràdà lọ tó gbéyàn débi báyìí. Ẹ àwọn sàábì ò sunkún nígbà tánàbí ikú, ẹgbẹ́ àwọn ẹ̀yẹ àádìí ìyẹn bìdà. Ṣé gbọ́ irú àwọn nǹkan báyẹn yóò yé hàn náà, àbídà nìyẹn. Àwọn míì náà wá ta lè sọ táwọn kan ti sọ, tí ó torí pé dáadáa là ń wá fún mọ̀, àní sọmọ báyìí, ara máa fà wá sẹ́yìn díẹ̀ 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 díẹ̀. So yíba, a máa expect pé kọ́lọ́ jẹ́ kẹ́ni ẹ yí padà lórí ẹ̀. Àwọn tí ò yí padà tó ní wọn á nílò. Ní ìmọ̀ bóyá yé wa. Now,
Ṣé ó ní òǹkà iye ìgbà tí èèyàn kí
òkú àbí pẹ̀lú ìyapa ẹnu ẹ̀kan náà ló yẹ ká kí, but tí wọ́n wáyé pé wọ́n ti kí àwọn kan tó fẹ́ kí àwọn míì lálẹ́ kí, but ẹ̀kan náà ló yẹ ká kí. Ó dà bẹ́ẹ̀ tán bá dìlẹ̀ ẹ̀ then torí àdísì pé tó bá pé 40. Next question. Ẹjọ́ next person, ẹ má sálámà, ẹ má sálámà, ẹ̀kọ́ sọ straight. Ẹ má fi hàn náà sí mọ́. Nípa àdísù, nǹkan ṣúmọ̀ fi ṣe ìfàbí salas, Ànábì ní sallallahu alaihi wasallam, tó wáyé pé kíyàn wádìí pé kí ló wá kó ní ibú bá mi báyìí, kálíyàn máa wádìí ẹ̀sìn nǹkan. Kálú possible ni kò sí tí wọ́n àkọọ́lẹ̀ ní nǹkan mẹ́ta lẹ̀ bá wá sí. Ilé èèyàn tí máa dọ̀tí, ó lè fà wàhálà fún èèyàn. Ó dá kí èèyàn máa tún lè ṣe. Ẹni tí àrísìkí ò bá pọ̀ lọ́wọ́ ẹ̀, kó má jẹ́ kí dọ̀tí máa pọ̀ nínú ilé wọn. Ẹ̀wọ̀n ni kí kó máa neat. So ẹ̀yin náà máa káláyé wa àbáfẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó èèyàn, kí èèyàn máa ṣe dáadáa sí ìyàwó èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta, nǹkan ọ̀gùn èèyàn. Nígbà tí nǹkan ọ̀gùn jẹ́ nǹkan ẹlẹ́mìí, wọ́n fẹ́ kí èèyàn tún ṣe. Nígbà tó jẹ́ nǹkan ẹlẹ́mìí náà, tó bá fi mọ́tò rẹ̀ gbáwẹ̀ kó lọ ṣe neat, ní máa ń fa sábàbí risk pẹ̀lú àdìsí, ó sì wà ní Bukhari. Nǹkan ṣó ọ̀fìn ṣe é àfi salat. Wallahu a'lam. Next question. Àmọ́ Aphrodite, inshallah, next class. Advice mẹ́ta, a ní ká má ṣe zulmu àbí ká ṣe mulazamatu sidik, kí ẹ máa sòdodo every time, every time. Ìsì gbàgbé ẹlẹ́kẹta náà. Tó bá ti jẹ́ pé ẹ̀tọ́ ẹni yẹn ni, ó dọ̀ràn ẹ̀bùn ìjìmá. Tó wáyé pé mo kàn fẹ́ bùn ní ìyapa ẹnu méjì, pé kò lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ mi tẹ́lẹ̀, mo kàn fẹ́ bùn náà ní ìyapa ẹnu, wọ́n ń pè ní wa'dul fadli náà wọ́n ń pè. Wọ́n ní wal far'u la yazidu ala al-asl. Ṣẹ́gẹ́tẹ̀? Ṣùgbọ́n àwọn kan sọ pé áwọ́ fún mílíọ̀nù coach náà lọ́lọ́run bá sọ fún gbogbo ẹ̀ pé àtọ́hún àti yẹ. Àwọn àmọ́ pé kan ti le jù kan lọ báyẹn. Èèyàn bá mi ṣiṣẹ́, mo ní máa fún ọ lówó gbà báyìí. Tí ó bá ti sí nǹkan míì tó dí mi gbọ́dọ̀ mọ́ fún. But kò bá mi ṣe, mo kàn rí tí ń kọjá lọ náà ni wọ́n á ní, ah, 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 sọ́ọ̀lẹ̀, sọ́ọ̀lẹ̀. Wọ́n ní mi ṣe sọ́ọ̀lẹ̀, sọ́ọ̀lẹ̀ ní mi. Wọ́n ní, sọ́ọ̀lẹ̀. Wọ́n ní sáálíù. Kódà tó bá ti pè dáadáa ń fọ́ ní kàrà, ó wà pè dáadáa sọ́ọ̀lẹ̀. Ó ti di sáwẹ̀. Àmọ́ kò sí kankan, ó kàn wù mí, mo sáà sáàjẹ́ fún ọ ní kàrà ẹ̀. Mi ò wá padà bóyá mi ní kápá rẹ̀ máa bí mo ní nǹkan tí ọgbẹ́ mi fún ọmọ, ṣó lè jẹ́ṣẹ̀ ìyapa ẹnu wà ń bẹ̀. Àwọn kan pè ní kí mo pe orúkọ mas'ala o, wa'dul fadli. Pé àdéhùn yẹn àdéhùn fadlu ni, wal fadlu wal far'u la yazidu ala al-asl.
Wallahu ta'ala a'lam. Ìyá dúró báyìí, insha Allah. Mo sì náwó sí tẹ́lẹ̀ ẹ̀wọ̀n ìwé. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọ̀rẹ́ pé táàmì ẹ̀ ṣiṣẹ́ díẹ̀.
الله أكبر، الله أكبر.
Fún mi ní kíní kan Àwọn ìdá mọ̀ náà. Olófẹ́ àgbà padà.